Èrò yá o. Ayé yùn rẹ̀ o. Èrò ẹ̀yà wá ẹ wá wò kí à ń sìn o.
Ará Ọ̀yọ́ tó kó wáyọ̀ ní mọ́tò. Ọba ìṣẹ̀wọ̀n ọ̀gá ọmọ aládé Àjàó ará rẹ̀ sà. Àtùpà ọmọ gbẹ́nu ajé. Lẹ́ni àjàwọ̀ ara rẹ̀ ga. Orúkọ ẹ̀yà ọ̀pọ̀lẹ́ bàbá kíkẹ́.
Wọlé wá o, nílé ìyá mi Àjísọ́lá Àjísọ́mọ ọ̀rọ̀ tí gbénú lẹ́nu ìdúnyògbà. Ó ní àgò wọlé wá. Ọmọ kádà wáyé kan má padà sẹ́yìn o. Èmi lè dè ní ìfẹ́.
Àgọ́ lọ́yọ̀ nílé o, gbogbo ọmọ akẹ́nà wáyé àsìkáàgò o. Bá wọlé àgọ́ àkágò o.
Ní àgò wọlé wá. Ọmọ kádà wáyé kan má padà sẹ́yìn o. Ilé àbẹ́ ni ọmọ ojú fẹ́.
Àgọ́ lọ́yọ̀ nílé o, gbogbo ọmọ sóòwé àsìkáàgò o. Àsìkáàgò o. Bá wọlé àgọ́ àkágò o.
Wọlé wá. Ọba wọlé wá má padà sẹ́yìn o. Ọbẹ̀ nílé nílé sàmọ́ lẹ́lẹ̀ o.
Ṣé ká wọnú ilé o? Ká padà sẹ́yìn o, ká padà sẹ́yìn o, tí ò ní dìbànújẹ́ ní àyè sí o.
Nídìí ìbànújẹ́. Nílé ìyá mi ò burú máa burú tí sojú kónkó má ní ọ̀rọ̀ tí gbénú lédi ìdúnyògbà. Ọmọ pa ayé mo ní kò ní dùn ìbànújẹ́. Ọmọ kẹ́ni wáyé ìrẹ́ lọ́kọ̀ ọ̀ní kò bánújẹ́ ire lọ́kọ̀.
Àbí padà sẹ́yìn o, sínú ilé mọ̀lẹ́ àwọ̀ òrìṣà o, tí ò ní dìbànújẹ́ ọmọ lẹ́ẹ̀lẹ́ o.
Mo ní àbá wọlé wá. Ọmọ padà sẹ́yìn o. Nílé àbẹ́ mi ọmọ
Pé ká wọlé, àbí á padà sẹ́yìn o, ká padà sẹ́yìn o, tí ò ní dìbànújẹ́ ní àyè sí o.
Ní gbogbo tó ní ọmọ wa ló ní ọmọ lálípò yè. Wọ́n wá ló ní ọmọ wálé o, tẹ̀tẹ̀ ló ní ọmọ tọ̀ mọ́bọ̀ o. Kò ní ìbànújẹ́ ọmọ. Ìwà ló ní ọwọ́. Ilé ìyá mi àbẹ̀ ní ọmọ oṣù fẹ̀. Oníwà ló ní ọwọ́. Ó ní ọmọ tọ̀wọ̀ o. A ò ní kó bánújẹ́ ire lọ.
Pé ọjọ́ ni o, ògbó tá a kẹ́ bí àkóso àwọn àyàn o, sínú ilé mọ̀lẹ́ àwọ̀ òrìṣà o, ẹgbẹ̀rì ọmọ pinnu ilé àwo làárọ̀ bẹ̀ o.
Òkúta kété. Àkóso àwáyàn o. Adúgbò àkóso táyà o.
Àdúgbò ọjọ́ òní o, gbogbo ọmọ Ajíbọ́lá àkóso àwáyàn o, àkóso àwáyàn o, ẹgbẹ̀rì ọmọ pinnu ilé àwo làárọ̀ bẹ̀ o.
Ògbó ta kébé. Àkóso àwáyàn o. Adúgbò àkóso táyà.
Àdúgbò ọjọ́ òní o, ògbó tá a pé bí àkóso àwáyàn o, àkóso àwáyàn o, ẹgbẹ̀rì ọmọ pinnu ilé àwo làárọ̀ bẹ̀ o.
Ògbó ta kébé.
Léde ni ẹ bá wí, ẹ̀yin náà ó sì
Ẹ kú àdó.
Ẹ̀yin náà ó gbé, ẹ̀yin náà ó gbé.
Ẹ máa kú ètùtù o, gbogbo ètùtù tá a bá ṣe ní ìyá wà.
Wọ́n lè kú ètùtù ayé o,
Láti ọmọ ìyá mi
o. Tá a bá ṣe ní ọgbà.
Nílànà àgbà alájẹ ilé ìyá mi ọ̀rọ̀ kan ọmọ ògbóyè. Nílànà àgbà alájẹ kẹ́dọ̀ wáyé àgbà lóko lóko lóko, ó wá délé ọ̀rọ̀gbọ̀n ọlọ́mọ òkú.
Wọ́n lè kú ètùtù ayé o. Gbogbo ọmọ sọ̀wé ẹ̀ mọ̀ kú ètùtù o. Tá a bá ṣe ní ọgbà.
Nílànà ilé ìpè èrúra ayé.
Ọkọ mi sùn.
Kẹ́dọ̀ wáyé ọmọ sóbì ọmọ.
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosese Fayale TV.